Kí la gbọ́, kí la rí, kí ló ṣẹlẹ̀, kí ni tuntun tí ó tó jáde nípínlẹ̀ Ọ̀ṣun? Á mú wá fún yín tí a sì ná yẹ́bẹ́yẹ́bẹ́ gẹ́gẹ́ bó ṣe wáyé àti bó ṣe ṣẹlẹ̀. Bákan náà, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ ti jáde sọ̀rọ̀. Kí làárẹ wí, kí làárẹ sọ lórí yíyan ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn gẹ́gẹ́ bí alága àjọ INEC lórílẹ̀-èdè Nàìjíríà? Ààrẹ ní mo mọ tí mo rí o tí mo fi yan ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn gẹ́gẹ́ bí alága àjọ INEC. Kí wá ní ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, kí ni wọ́n rí tí wọ́n fi ní ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn òun ni yóò jẹ́ alága àjọ INEC lórílẹ̀-èdè Nàìjíríà? Kí làwọn èèyàn ń wí, kí làwọn èèyàn ń sọ, kí ni èrò àti ìwòye àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe yan Pòfẹ́sọ̀ Àmúpìtàn láti ìpínlẹ̀ Kogi gẹ́gẹ́ bí alága àjọ INEC lórílẹ̀-èdè Nàìjíríà? Á mú wá fún yín, á nà yẹ́bẹ́yẹ́bẹ́, á tú palẹ̀, á sì jẹ́ kí ẹ̀yin aráalé tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wa lórí ìkànnì yìí láti fi èrò àti ìwòye tiyín láti fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Ṣùgbọ́n kí n tó mú ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn yẹn wá fún yín gẹ́gẹ́ bó ṣe lọ àti bó ṣe ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún ká wò ó, ká gbọ́n tí wọ́n ní fún wa. Tá a bá ti wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ má tì í lọ o, a sì wà lórí ètò, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, a kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀lé ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára àdẹ́dàá. Àwọn àgbàlagbà wọn ní ìkọ́ kìí kọ́ bálá, ìtàkùn kíkàkùn kìí kéjò lẹ́sẹ̀, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu, fínní ládìẹ tó pè mọ́ bọ̀. Àwa àti yín á mọ̀ lọ́re o, àwa àti yín á mọ̀ bọ̀re. Àwọn ajogun wọn ò ní lágbára lórí ìṣẹ̀dá wa. Gẹ́gẹ́ bí a ṣe wá pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, mo ní ọ̀rọ̀ ti di woro sí woro ní ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin iléeṣẹ́ ọlọ́pàá àti Àmọ̀tẹ́kùn. Ṣé ẹ gbàgbé, ṣé ẹ rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Akínlàlú nípínlẹ̀ Ọ̀ṣun tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ní wọ́n pa àwọn aráàlú? Lórí ìṣẹ̀lẹ̀ yẹn, ó ní àwọn òbí tí ọmọ wọn kú nínú ìṣẹ̀lẹ̀ yẹn, ó ní wọ́n wá ké gbàjarè síta wípé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má gba àwọn lórí ìṣẹ̀lẹ̀ yìí, bí àwọn Àmọ̀tẹ́kùn bí wọ́n ṣe ya wọ ìlú Akínlàlú tí wọ́n sì bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn nínú ìlú. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn, ó ní àjọ Àmọ̀tẹ́kùn ni wọ́n jáde tí wọ́n ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ wípé àwọn ọ̀daràn ó ní àwọn pa. Ṣùgbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá náà tó wá fi àtẹ̀jáde síta láti tako ìròyìn tí àtẹ̀jáde tí Àmọ̀tẹ́kùn tí wọ́n fi síta yẹn. Ọ̀rọ̀ yẹn ti wá di wàhálà, ó ti di rántó láàrin ìlú, kódà láàrin iléeṣẹ́ ọlọ́pàá àti Àmọ̀tẹ́kùn, torí pé tá a tún rí òun ni wípé nígbà tó di bíi ìjẹta àbí ìjẹrin, òun ni ọ̀gá Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun ni ló tún fi ìròyìn kan síta wípé àwọn ẹni bí kan, àwọn ọ̀daràn, pé wọ́n ń lépa ẹ̀mí òun, pé wọ́n dá òun lọ́nà lásìkò tó òun kúrò níbi iṣẹ́ lọ sílé òun, pé Ọlọ́run ló yọ òun. Ó fi mọ́tò tí wọ́n ti yin ọta àbọn mọ́ mọ́tò yẹn, mọ́tò tó wọ̀, pé Ọlọ́run ló yọ òun tí wọn ò fi rí òun pa. Ó ké gbàjarè pé káwọn èèyàn gbà òun, kí iléeṣẹ́ ọlọ́pàá gbà òun. Ṣùgbọ́n wá yani lẹ́nu nígbà tí ìròyìn tó wá jáde láti iléeṣẹ́ ọlọ́pàá wípé kí ọ̀gá Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun kó fi ẹ̀rí tó dájú láti fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni àwọn Agbébọn ọ̀daràn téèyàn ò mọ̀, tí wọn ò dámọ̀ pé wọ́n attack, wọ́n kọlu ọ̀gá Àmọ̀tẹ́kùn, pé kó fi ẹ̀rí tó dájú síta. Ṣùgbọ́n láti ìgbà yẹn, àti ìgbọ́n kankan láti iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn. Wá gbọ́ tuntun tó jáde ni wípé àṣẹ wá jáde láti ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, IG. Kí ìròyìn tó jáde náà ni wípé kí ọ̀gá Àmọ̀tẹ́kùn kó yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun láti wá wí tiẹ̀. Wọ́n fún láwọn gbèdéke àsìkò kan, ṣùgbọ́n nígbà tí gbèdéke yẹn parí tí wọn ò rí kó yọjú, ìyẹn tí wọn ò rí ọ̀gá Àmọ̀tẹ́kùn kó yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá, ó ní iléeṣẹ́ ọlọ́pàá wá ṣe kí ni o, ó ní wọ́n wá gbìyànjú láti lọ sí iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun, olú iléeṣẹ́ wọn tó wà nílùú Òṣogbo, tí wọ́n sì ya bobẹ̀, tí wọ́n sì kó àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn bíi 20 òun ní iléeṣẹ́ ọlọ́pàá kó ní iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn nílùú Òṣogbo. Bí mo ṣe bá ń sọ̀rọ̀ yìí, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá òun ni àwọn àjọ Àmọ̀tẹ́kùn wà tí wọ́n ń wò pàkópàkó. Bóyá wọ́n wá rí ọ̀gá wọn mú o, bí wọn ò rọ́gàá wọn mú o, bóyá ó ti yọjú, bóyá kò tíì yọjú o, èmi ò tíì lè fi ìdí ìṣẹ̀lẹ̀ yẹn múlẹ̀, ìdí ìròyìn yẹn múlẹ̀. Ṣùgbọ́n eléyìí tí a rí ẹ̀rí tó dájú fún òun ni pé iléeṣẹ́ ọlọ́pàá ti nawọ́ gán àwọn Àmọ̀tẹ́kùn tí kò dín ní 20 tí wọ́n sì wà láyé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Tuntun tá a gbọ́ tó jáde nìyẹn. Ṣé tó bá ń bá wa lọ tí ẹ sì ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, mo mú wá fún yín lórí ètò kan tí mo ṣe ní bẹ́yà jẹta àbí jẹrin wípé ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn àti iléeṣẹ́ ọlọ́pàá yìí ó ti fẹ́ lọ́rọ̀ òṣèlú nínú. Bẹ́ẹ̀ ni, pé ó ti fẹ́ lọ́rọ̀ òṣèlú nínú, pé kò fẹ́ yé àwọn aráàlú mọ́. Ṣé kò tí máa jọ bẹ́ẹ̀ báyìí? Ohun tí mo fi ló ń jọ bẹ́ẹ̀ ò ní pé ó ti wá jẹ́ pé àsìkò tí ìṣẹ̀lẹ̀ Akínlàlú ṣẹlẹ̀ tó lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn nínú, ó ní ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun ni ó wá sọ wípé àwọn ọ̀daràn kan tí wọ́n ń tí yàn mọ̀, àwọn agbébọn tí yàn mọ̀ pé wọ́n kọlù wọ́n dá lọ́nà tí wọ́n sì fẹ́ pa òun. Ṣé ẹ rí i pé ó ti ń rí bákan? Kí lèrò tiyín, kí nìwòye tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀, ìyẹn ní abala tibẹ̀ yẹn. Lórí ti ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ó fà kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sórí àga gẹ́gẹ́ bí alága àjọ INEC lórílẹ̀-èdè Nàìjíríà, àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ni ààrẹ wí? Kí ni ààrẹ sọ? Ààrẹ ní òun ní òun mọ tí òun rí tí òun fi sọ wípé ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn láti ìpínlẹ̀ Kogi ni yóò bọ́ sórí àga yẹn. Kí wá ni ààrẹ rí? Kí ni ààrẹ sọ? Ààrẹ sọ wípé àti máa ṣe bọ̀ àkọsílẹ̀ nípa ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn ni ó wú òun lórí, tóun rí, tóun wò, tóun fi sọ wípé Pòfẹ́sọ̀ Àmúpìtàn ni yóò bọ́ sí orí àga gẹ́gẹ́ bí alága elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ọ̀jọ̀gbọ́n ní amòfin tí ó gáyàtà tó dẹ̀ ti ní àwọn àti máa ṣe bọ̀ dáadáa, òun ni ó jẹ́ kí òun yan ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn gẹ́gẹ́ bí alága àjọ INEC lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá jẹ́ kí n mú èrò àti ìwòye àwọn èèyàn wá fún yín, ṣùgbọ́n kí n tó mú wá, ọmọ ìpínlẹ̀ Kogi òun ni Pòfẹ́sọ̀ Àmúpìtàn, ọmọ ìpínlẹ̀ Kogi ni, ó sì jẹ́ onímọ̀ nípa òfin. Bẹ́ẹ̀ ni ó ti kọ oríṣiríṣi àwọn ìwé léyìí tí ó ní í ṣe pẹ̀lú òfin lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kí wá làwọn èèyàn ń wí, kí ni àwọn èèyàn ń sọ lórí bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe yan ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn gẹ́gẹ́ bí ẹni tí ó bọ́ sórí àga gẹ́gẹ́ bí alága elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, INEC? Ẹ jẹ́ kí a gbọ́ ohun tí àwọn èèyàn ń wí, ohun tí àwọn èèyàn ń sọ tí wọ́n ti fi ṣọwọ́ sí wa níbí báyìí. God's Time Joshua, àwọn ní that man na lawyer, court case go plenty. Gaji Ọládàrídé, wọ́n ní I know a Yorùbá man is coming. Ọlájúwọ̀n Bánkẹ́mọ, àwọn ní it is the president that will nominate INEC chairman to Council of State and that is the end. Ambrose Ọládọ̀yìn, wọ́n ní appointment of INEC boss to me should about integrity and the will to improve electoral process, which shall include real-time voting and transmission of results. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ tiwọn nìyẹn. Ẹlòmíì, Olódodo Ibrahim, wọ́n ní he is my okun brother from Ìjùmú, Ìjùmú tàbí Ìjùmú. I am proud of him, but this does not stop the fact that he had been another Yakubu. What APC cannot do does not exist. Okay. Edward Godwin, wọ́n ní I saw it in dream some days ago that a Kogi man will be the next INEC chairman. Daniel Monday, àwọn ní he has been appointed but not yet confirmed by the National Assembly. Okay. Mr. Efunsan Ogunbambo, wọ́n ní those of us who predicted that Mahmood will be replaced with a Yoruba man are not disappointed. Congratulations to him though, but will he act differently from his predecessors? Otherwise, congratulations in advance to Baba. Ekon Joshua, àwọn ní that is how he will slowly walk into someone that will exit him in the 2027. Abubakar Ọláwòmí, wọ́n ní if he directly appoints Seyi, he would be making noise. Now that it has been done indirectly, let us bide congratulations and do our routines. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ tiwọn nìyẹn. Tọ́pẹ́ Àfọlábí, wọ́n ní Tinubu still retain the INEC leadership in the north. Ọbásanjọ́ appointed a Southerner, Buhari appointed a northerner, but Tinubu appointed a northerner and statesmanship. Appointed a northerner. Ẹni lè ní okay, sign the electoral reform into law if you are serious in the credible electoral process in Nigeria. That is what we want. Okay. Dauda Abubakar, wọ́n ní Nigeria is now Republic of Yoruba, another Yoruba from north. Well done, master planner. We together back 2027. Okay. Testimony Christopher, wọ́n ní all other politicians can now go and prepare for 2031 election because we already know the result of 2027 presidential election. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn, òun náà ni ẹ ti gbọ́ tí a mú wá fún yín yẹn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ń ṣọwọ́ sí wa. Ẹ̀yin náà jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín ní ààyè comment nísàlẹ̀ fídíò yìí nípa bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó ṣe kéde ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn gẹ́gẹ́ bí ẹni tí ó gorí àga gẹ́gẹ́ bí alága àjọ INEC ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lèrò tiyín? Kí ni ìwòye tiyín? Mo máa ń sọ fún yín pé ìwòye kì í papọ̀, èrò kì í papọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tàbí lórí ọ̀rọ̀ tó bá ń lọ nílùú. Bẹ́ẹ̀ ṣe lè rò ó, ó lè yàtọ̀ sí tiyín. Bẹ́ẹ̀ yóò ṣe lè rò ó, ó lè yàtọ̀ sí ẹlòmíì. Wọ́n lọ sí dálé ayé nìyẹn. Ọlọ́run ò dá wa bákan náà.
Bó ti wá rí lọ́dọ̀ tí yẹn, ẹ jẹ́ ká mọ̀ láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò ẹ̀. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀, kí ẹ sì tan notification bell tẹ́ ẹ bá ti subscribe. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀, ẹ lọ bá ní subscribe sórí ìkànnì yìí, ẹ sì tan notification bell kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.
Ẹni tó lò ó ló lè ròyìn. Tèrè bá dèrè lọ́dọ̀ àkọsábò.